Tafaddalu mashkurina ma'jurin. Hayyakumullah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Fassalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Òní tí ṣe ọjọ́ 18 nínú oṣù Safar, hijra Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam 1443, eléyìí tó ṣe déédéé ìjọ 26 nínú oṣù kẹsàn-án, September, miladi 2021, ní ìlú Àkúrẹ́ níbí, níbi tí a ti wá pàdé àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, tá a sì ti máa bára wa sọ̀rọ̀ nípa ọ̀kan nínú nǹkan tó ṣe pàtàkì púpọ̀, wípé kí mùsùlùmí kó máa ìhà tí òfin Ọlọ́run ọba ẹlẹ́dàá wa tó kọ sí nǹkan tá a fẹ́ sọ nípa rẹ̀ pàtó, nítorí kó lè bàa jẹ́ sábàbí fún wa eléyìí tí a fi gbésẹ̀ tá a ní sí ẹsẹ̀ gbé, tá a sì pinnu tí ìpinnu wa tí ó fi já sọ́nà. Òun náà ni ọ̀rọ̀ nípa ìfètòsọ́mọ bíbí àti àwọn nǹkan míì eléyìí tó ṣe pọ̀rọ̀ ma, nítorí ká lè bá a ma ọwọ́ wo ló yẹ ká gbé, ẹsẹ̀ wo ló yẹ ká nà, ká lè bá a jọ kan nínú àwọn ẹni tí ó ṣìnà. Kò sí tàbí ṣùgbọ́n ipa Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ṣe wá lójú kòkòrò láti jẹ́ ẹni tó ṣe pé yó fẹ́ yàwó, yó lọ́kọ. Kódà lásìkò ìgbà téèyàn bá fẹ́ fẹ́ yàwó, Ànábì kọ́ wa yìí pé tá a bá fẹ́ yàwó, ká fẹ́ ìyàwó tá a nífẹ̀ẹ́ sí tó sì jẹ́ bímabíma. Eléyìí ń ṣe àpèjúwe ọ̀kan nínú àwọn nǹkan àfojúsùn tá a máa ti torí rẹ̀ fẹ́yàwó. Òun náà ni pé ká fẹ́yàwó ká lè bá a bímọ. Kí ló fà á? Nítorí kí àlùmọ́ anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam kán lè bá a pọ̀ ni. Mi'qal anabi ni tazawwajul wadud alwalud fa inni mukathirun bikum al-umama yawm al-qiyamah. Alimami Ahmed, Abu Dawud, An-Nasa'i, àwọn ni wọ́n gbé jáde. Wọ́n bẹ nínú àwọn olùmọ̀ tí wọ́n gbé hadithun hasan, ó sì ń bẹ nínú wa àwọn tí wọ́n ní hadithun sahih. Eléyìí túmọ̀ sí pé kìí ṣe hadithi kọ̀ǹdẹ̀, hadithi tó fẹsẹ̀ rìn lẹ́ni, eléyìí tó ṣe pọ̀ yẹ kí ọkàn wa kó balẹ̀ sí. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní tazawwajul wadudal walud, tẹ́ bá fẹ́ yàwó, àwọn ìyàwó tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ sí tí wọ́n sì jẹ́ bímabíma, àwọn ni kẹ́ ẹ máa fẹ́. Eléyìí tó túmọ̀ sí pé tó bá gbé ìyàwó tá a fẹ́, ẹni tá a nífẹ̀ẹ́ sí ni, ẹni tí ò wú ní wò ni, ẹni tí máa bani lọ́kàn jẹ́ ká lọ ṣalábàápàdé irú rẹ̀ nínú ilé ni. Kò sí tàbí ṣùgbọ́n wípé kódà kó jẹ́ bímabíma náà àti bímọ rẹ̀ ó máa lọ tíkọ́tíkọ́, nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé irú rẹ̀ pípa alápàtì tá à ní wò sẹ́ẹ̀kan. Téèyàn bá fẹ́ yàwó, téèyàn pa yàwó tì, téèyàn ò wò yàwó sẹ́ẹ̀kan, nítorí dájú onáà ní pé irú àwọn ìyàwó bẹ́ẹ̀ wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́ọ̀dẹ̀ èèyàn láì jẹ́ pé wọ́n lóyún, á ń bọ̀sibọ́sí pé wọ́n wà á bímọ. Torí ẹ̀, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tó sì jẹ́ bímabíma, eléyìí ń tọ́ka sí ohun àfojúsùn ńlá tá a fẹ́ mú látara apá àfẹ́yàwó.
Tó jẹ́ pé yóò jẹ́ pò ń lọ rẹwà jù ní gbogbo Àkúrẹ́ yìí, ṣùgbọ́n o ọ̀fẹ́ fún pé kó bímọ, á sọ pé nítorí dájú ni pọ̀ gbádùn, nítorí pé tíyẹn bá gbádùn ọ̀hún pé bíbí ni bàbá tiẹ̀ bí ọ, bíbí ni màmá tiẹ̀ bí ọ, sọ wá wù ọ́ kí wọ́n gbélé ayé kó filé ayé lẹ̀ láì bímọ ni. Ó dájú wípé gbogbo ẹni tó ní làákàyè wọ́n fẹ́ bímọ ni. Torí ẹ̀ alwadud tó jẹ́ bímabíma, àbí alwalud tó jẹ́ bímabíma, fa'ul ó náà máa wá sigatul mubalagha, so tó jẹ́ bímabíma ọlọ́pọ̀lọpọ̀ bímabíma, kìí ṣe tí ó bímọ kan só tó àmà tanra rẹ̀ jẹ tó de ṣòkòtò rẹ̀ dán bí sọ́jà. So nítorí di eléyìí yóò jẹ́ bímabíma. So àwọn olùmọ̀ sọ pé ọ̀dà wadud walud sóbìnrin nìkan ló bá wí ni, ìyẹn ni pé kóbìnrin ọ̀fẹ́ ni tóun ò nífẹ̀ẹ́ sí, kọfí àgàn lára o. Wọ́n ní í ṣe ló jẹ́ pé àdìsí ó tọ́ka sí àwọn obìnrin nítorí pé kharaja makhraja al-ghalib, ó jáde níjáde yìí tó wọ́pọ̀ jù. Torí èyí tó wọ́pọ̀ jù òun náà ní wípé ọkùnrin tí wọ́n bá báyìí ọ̀dọ̀ ọkọ rẹ̀ ló ti wà báyìí. Ṣùgbọ́n o tí wọ́n bá tiẹ̀ wá fọmọdé kékeré lọ́kọ lábẹ́ òfin ẹ̀sìn Islam, Islam kò gbà rárá bí tí wulẹ̀ ó kéré ma ike kí ọkùnrin yẹn kó máa ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ kékeré tírú rẹ̀ ó lágbára láti ṣàfaradà fún ìbálòpọ̀ ṣáájú kó tó di pọ́ dàgbà tó ẹni tá a lè bálòpọ̀. Ìdí nu tẹ́fìrí pànàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ó ti fẹ́ ìyá ńlá wa Aisha radiyallahu anha láti kékeré, ṣùgbọ́n wọn ò gbé wá láti wá wọlé ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn tó ti jẹ́ ìyàwó fànàbì àfìgbà tó tó dàgbà. So eléyìí túmọ̀ sí pé a lè ti fọmọ polówó ọmọ pínrín sí lọ́kọ, ṣùgbọ́n kò ní kó lọ sọ́dọ̀ ọkọ báwọn, yóò máa wà lọ́dọ̀ bàbá rẹ̀ kí wọ́n bá tọ́jú ẹ̀, yóò máa wà lọ́dọ̀ ẹnìkan kí wọ́n bá mójútó. Nígbà tó bá tó dàgbà tó ipò wípé irú rẹ̀ ọkùnrin lè bá lò, iná ni wọ́n tó túlẹ̀ pé kó máa lọ bọ́kọ. Akramakumullah, ọmọ ti dàgbà, ó ti jẹ́ ọmọge, bó tilẹ̀ jẹ́ pé kò ì tí ì lọ́kọ rí. Islam ọmọ gbà pé kó jẹ́ pé àfi tipátipá àfi mú lọ fẹ́ni tí ò nífẹ̀ẹ́ sí. Ọmọbìnrin kan wá bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní bàbá mi fi tipátipá fi mí fún ẹnìkan. Anabi wa pè bàbá rẹ̀, wọ́n wá fún ọmọbìnrin yẹn lẹ́sà. Ẹ̀sà ń bẹ fún ọ láàrin kó tẹ̀síwájú pẹ̀lú kó máa jẹ́ ìyàwó ẹni tí bàbá rẹ̀ fi ọ fún àbí kó kọ̀. Inú ọmọbìnrin yìí wá dùn, ó ní màá tẹ̀síwájú láti máa jẹ́ ìyàwó fún, ṣùgbọ́n ṣe ni mo ṣe bẹ́ẹ̀ liya'lama al-awliya an laysa lahum fil amri shay, torí káwọn bàbá bàbá ó lè bá a mọ̀ pé à ń jẹ ní pa fi ní fọ́kọ ní túláàsì kò sí lọ́wọ́ wọn, pàápàá jùlọ lórí ọmọ tó ti bàlágà tó náà ti tójú bọ́. Ó túmọ̀ sí pé ní ìsìn ìgbà tẹ́nìkan máa wá tó lóun fẹ́ fẹ́ ọ, bàbá rẹ̀ ó sọ fún ọ, ìwọ obìnrin lágbájá fẹ́ fẹ́ ọ, tó bá jẹ́ pọ́ ọmọge ni, Ànábì ní tó sta'dhan, wọ́n gbà yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀. Ó náà wò tó ń bá fẹ́ so come down, tó bá ti gbẹ́nu lọ àti mọ̀ pọ̀ farama, tó bá tiẹ̀ wá sọ jáde, wọ́n ní láyè sí àwọn obìnrin burú bàjẹ́, wọ́n sọ jáde pé èmi èèmà lókùtù pẹ́bẹ́ ní nfẹ̀ ta ni abẹ́ tiẹ̀ rí nǹkan. So tó bá sọ jáde tó lòun ọ̀fẹ́ kọ̀fẹ́ náà ni o. Wọ́n á ní tó bá gbé wọ́n sọ fún ńlọ́ba rẹ́rìn, kí lẹ́rìn túmọ̀ sí lọ́dọ̀ tí pé bẹ́ẹ̀ ni báwo àtẹ̀yìn ọba fẹ́ nǹkan gbà mí, èèyàn rẹ́rìn pé ah bá mi ẹ̀ sì ń fi lọ́kùlọ́ lọ mi. So ọ̀rọ̀ tó bá jẹ́ kún lọ ẹ̀rín là fi rìn. Wọ́n á ní tó bá sunkún kọ́, ó lè jẹ́ pé inú rẹ̀ ló dùn. Sẹ́wọ̀n kí tí lóyún bá dùn gbà mí, ẹkún là fi pàdé rẹ̀. So nítorí di eléyìí báyìí, Islam ní kí wọ́n gba yọ̀ǹda rẹ̀. Tó bá wá jẹ́ pé abilékọ ni tó ti lọ ilé ọkọ kan rí tẹ́lẹ̀, tó stamar, wọ́n gba àṣẹ lẹ́nu rẹ̀, pa wá láṣẹ ká fi ọ́ fún. Subhanallah, níbo la ti lè ríru Islam? Wàláhi kò sí. Àwọn akẹ́lẹ́ kan máa gbára gbóná.
Kí wọ́n máa fò, kí wọ́n máa bẹ́, kí wọ́n péjọ bìbà síbi kan bí ẹni fẹ́ gba bára ló kọ pé àwọn náà ń ṣẹ̀sìn. Àwọn sì mọ̀ yí pé inna ad-dina 'inda Allahil Islam. Àdúpẹ́ fọlọ́ o. Wàláì kìí ṣe pé àwa náà la kàn máa mà la ṣera wa mùsùlùmí, torí pé àgbọ́n tó pọ̀lọpọ̀ kèfèrí mi, ṣùgbọ́n Ọlọ́run ọba ló ṣàánú wa. Ọlọ́run dákun má yọ ọwọ́ àánú rẹ kúrò lórí wa. Torí ẹ̀ Islam wa ó fi hàn wá kóbìnrin náà tí ó bá lọ́kọ kó náà fẹ́ni tó nífẹ̀ẹ́ sí, nítorí pé tí ó bá ti sífẹ̀ẹ́, tipátipá àti túláàsì ni ó fi máa bọ́kùnrin yẹn gbé. Bákan náà kọkùnrin náà jẹ́ bímabíma, nítorí pé tọkùnrin náà bá jẹ́ni tí èbíma, kò sí bí ìfẹ́ yẹn ṣe lè pọ̀ tó, yóò padà yòrò dànù nígbà tó bá dijọ́ kan, nítorí pé ọkùnrin yìí bímọ kí á ní láàrí ìjókòó tá a jókòó tì. Ṣé báwọn màmá màmá yìí náà máa gbọ́ lẹ́nu wa ní ìgbà tí nǹkan bá kan tí ó dùn, ní ìgbà tí ìgbésí ayé tí ó bá lọ bí wọ́n ti ṣe ń fẹ́ pẹ̀lú ọkọ wọn. Ẹ rí tọ́pọ̀lọpọ̀ àwọn màmá màmá sọ pé ah, ìjókòó ọmọ la jókòó, tí ó bá sí ìjókòó táwọn ọmọ kí la fẹ́ máa ṣe ń bí? Ọ̀dà èyí tí wọ́n wàá jókòó nítorí rẹ̀ kò sí ń bẹ̀, ìdùnnú ti ṣe fẹ́ wà nù ìgbésí ayé yẹn. Torí ẹ̀ bó la ṣe wá fẹ́ mọ̀ wípé bímọ bímọ lóbìnrin yìí, á ò màmá rẹ̀ ni, kìí nìkan sóò níyà rẹ̀ bí. A jẹ́ pé inṣàlá bímọ bímọ náà lọ́mọ jẹ́ inṣàlá. Àwọn àǹtí rẹ̀ táwọn náà ti lọ lé ọkọ, masha Allah la quwwata illa billah, àwọn náà bímọ. A jẹ́ pé lẹ́yìn Allah òun náà ó bímọ inṣàlá tí ó pọ̀. Wọ́n ní kẹ́ ẹ fẹ́ bímọ bímọ, ẹ máa kíyèsí ní tànà bí n sọ fún alátìpìlẹ̀ o, ò tí ì fẹ́ yàwó, wọ́n ní kẹ́ ọ fẹ́ bímọ bímọ. Fa inni mukathirun bikumul umama yawmal Qiyamah, torí pé mi ò fi pípọ̀ yín máa fi ṣe fáàrí níwájú ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ni tí ń tọ́jú àwọn ọmọ yín, ẹ gbọ́dọ̀ ṣekú pa àwọn ọmọ yín o torí òṣì tẹ̀ ń bẹ nínú rẹ̀. Ìsìláàmù fi hàn wá wípé torí pé mi ní àbí tí mo ní kò tó nǹkan, ń gbọ́dọ̀ ṣekú pa àwọn ọmọ tí mo ti bí. Ọlọ́ni wala taqtulu awladakum min imlaq nahnu narzuqukum wa iyyahum. Ẹ má mà sí pọ́ lọ́wọ́ ọba ẹlẹ́dàá wa ọ̀ ń fẹ́ ipe tí ẹ bá fẹ́ yàwó kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ bímọ ní òdiwọ̀n ayé tọ́lọ́wọ́ ọba ẹlẹ́dàá wa tó bá fún yín bí. Ẹ má ṣọ́ra bí wọn, ẹ má bẹ̀rù bí wọn, nítorí pé ẹ bá jẹ́ni tí ò ní, ẹ gbọ́dọ̀ ṣekú pa àwọn ọmọ yín, nítorí pé ẹni tí ò ní lónìí, irú wọn náà nínú ìgbésí ayé rẹ̀. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ti ṣètò tí kálukú fún, Ọlọ́run ọba ó tó kálukú, kálukú wá sílé ayé ní pẹ̀lú àrísìkì tiẹ̀. Ọmọ kan ò ní gba ti bàbá rẹ̀, bàbá kan ò ní gba tọ́mọ rẹ̀. Nahnu narzuqukum wa iyyahum. Àwa láàrọ̀ ẹ̀yin òbí lọ́rọ̀, àwa náà láàrọ̀ àwọn ọmọ náà lọ́rọ̀. Ìyẹn tó bá jẹ́ pé ń bẹ nínú òṣì, ẹ má ṣe kú pa àwọn ọmọ yín. Ẹ tí ẹ tí ì sí nínú òṣì, ṣùgbọ́n ẹ̀rù ń bà yín, òṣìṣẹ́ ìjọba ni yín, ẹ̀ ń gba sálárì, ṣùgbọ́n iṣẹ́ tẹ̀ ń ṣeun kìí ṣe iṣẹ́ tẹ̀ máa ṣe títí tá nàbì Ìsá ó fi dé káti ẹ̀pẹ́ ẹ̀kú. Ẹ ṣe ẹ padà fẹ̀yìntì ń jọ kan náà ni, torí wọ́n ti sọ fún ẹ nínú iṣẹ́ tó ń ṣe yẹn wípé ọ̀dàgbà ọ̀dàgbà, tó bá fi lè ṣiṣẹ́ ìjọba, tó bá fi lè ṣe 30 ọdún lórí iṣẹ́ yẹn, wọ́n rí táyà rẹ̀. Sẹ́mọ̀kẹ́lómi ò ṣiṣẹ́ 30 ọdún lẹ́nu iṣẹ́ ìjọba, àsìkò gbà yẹn ó ṣẹ̀ṣẹ̀ pé ọmọ 50 ọdún ni. Ọmọ 50 ọdún lè rìtáyà, tí wọ́n rìtáyà rẹ̀ nítorí kó ti ṣe iye ọdún tó yẹ kó ṣe lẹ́nu iṣẹ́ yẹn. Ìgbà míì wọ́n sì sọ fún ẹ ó sí 30 ọdún àbó tiẹ̀ pọ́gbọ̀n ọdún lẹ́nu iṣẹ́, tí wọ́n bá ti pọ́ ọmọ ọgbọ̀n and 27 kí ni yẹn ò ní bá mú o. Tó ń torí di eléyìí, tó bá gbé mẹ́ta nu wọn gala lè febi pa, tó bá gbé ibi náà ni wọ́n bá pa wọn tí wọ́n kúkú kú, kónkálukú kúkú sinmi. So Nàìjíríà náà gan gbogbo ọ̀rọ̀ yẹn lé díẹ̀. Subhanallah. Ọlọ́run ẹlẹ́dàá ni wala taqtulu awladakum khashyata imlaq nahnu narzuquhum wa iyyakum inna qatlahum kana khata'an kabira. Akramakumullah, òṣì tí o ti dè wọn lọ ni ẹ má ti torí rẹ̀ pọ̀ mọ́. Kí ni wàá mọ̀ tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ́jú kan sísìn? À ń bọ̀sibọ́sí ọ̀la. Ọlọ́run ní àwa láàrọ̀ àwọn ọmọ yẹn lọ́rọ̀ àtẹ̀yìn náà.
Láyé alákọ̀ọ́kọ́, àwa láàrọ̀ ẹ̀yin òbí lọ́rọ̀ àtàwọn ọmọ. Ayé ẹlẹ́ẹ̀kejì, àwa láàrọ̀ àwọn ọmọ lọ́rọ̀ àtẹ̀yin òbí náà. Tẹ́ ẹ bá fi lè ṣekú pa wọ́n, ìṣekú pa wọ́n àṣìṣe ńlá ni o. A àdúpẹ́ fọlọ́run. Àwọn òbí wa, èyí tí ò kéwú nínú wa àti èyí tó kéwú nínú wa, Ọlọ́run ọba ò jẹ́ wọ́n ṣàṣìṣe. Torí tí wọ́n bá ti lè ṣàṣìṣe ní gbogbo wa ò ní sí lónìí yìí báyìí. Ó ṣeéṣe kó yẹ pé àwọn òbí wa, àsìkò ìgbà tí wọ́n bí wa sí yẹn, òṣì ń bá wọn fara fínra. Ó tó nǹkan tí wọ́n lè ti torí rẹ̀ ti ṣekú pa wá, àmọ́ wọn ò pa wá. Ó lè jẹ́ pé àwọn òbí wa, òṣì kan ta dénjà kan sí wọn wájú pé tó o bá fi lè rìn débi ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ò bẹ̀rù, wọ́n bọ́ lọ́wọ́ ọbẹ̀ ẹlẹ́dàá wa dúró ní gbogbo wa fi ń bẹ lónìí báyìí. Adúpẹ́ fọlọ́wọ́n ọbẹ̀ ẹlẹ́dàá wa. Ókè, bàbá tiẹ̀ kò ṣekú pa ọ́, ìyá rẹ̀ kò lù ọ́ pọ́npọ́, àbí kò tiẹ̀ sọ ọ́ sínú gọ́tà kágbàrá òjò ti gbé ọ lọ. Wọ́n bọ́ lọ́wọ́ ọba dúró. Igi nìyá mi sẹ́ta tí wọ́n fi bọ́ ọmọ tó máa fi dàgbà. Bàbá mi, wàláhì, à ń ṣiṣẹ́ aláàrù, à ń ṣiṣẹ́ lágílágí, à ń ṣiṣẹ́ ẹni tó ṣe pé ń pèrò sọ́kọ̀ ìní bàbá mi ṣe tó fi tọ́ ọmọ. Ọmọ tí wàá di èèyàn ńlá lónìí. Tó bá ń pìtàn fọ́mọ mi wípé nǹkan tí bàbá rẹ̀ ṣe ni táwọn fi tọ́jú rẹ̀ tí wọ́n fi jẹ́yàn, ọmọ mi ò tún máa jiyàn ìpè sípẹ́rù rẹ̀ sì ṣẹlẹ̀ láàyè tèmi kò ṣẹlẹ̀ rí. Subhanallah. Nítorí kọ́lọ́ ọba ti gbàdúrà rẹ̀ ni ẹnu rẹ̀ wá rọrọ̀. Bí bàbá tiẹ̀ ti ṣe gbìyànjú yẹn, bí ìyá rẹ̀ ti ṣe gbìyànjú yẹn, a rí tí wọ́n kà nítorí pé wọ́n rí kan ṣe. Èwo lẹ́yìn náà ń ṣe lórí àwọn ọmọ tiyín lónìí? Tẹ̀bá pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn lónìí, nítorí dájú òun náà ni pé àwọn ọmọ wọn, wọn kì í tọ́jú wọn. Àwọn ọmọ tí wọ́n bí, wọn kì í mójútó wọn bó tilẹ̀ wù kó kéré ma. Ọ̀pọ̀ nínú wọn, ẹni tó ṣe pé kò tiẹ̀ fẹ́ bí ma, ó lòún bẹ̀rù, àbí ẹni tó tiẹ̀ ti ṣègbéyàwó tó ti ń lọ bí ọdún 15, tó sì jẹ́ pọ́ ọmọ ẹyọ kan ní ń fà ká. Kí ló ó dìgbà tó ọmọ yẹn bá dàgbà tó tó yín, tó náà dẹni tó húnrún gbà, kó tó di pẹ́ tún bí ma lé ni. Ó ní nǹkan yẹn ọ̀fẹ́ dúró ni. Kí ni ń da dúró tí ò dúró? Bó ló ṣe dúró tẹ́lẹ̀? Àbẹ́yìn lẹ́ ń fọ́ dànù. Subhanallah. Káwọn náà bí ma, ó lóun fẹ́ mójútó oge òun, òun sì fẹ́ mójútó bóun ti ṣe jẹ́ni tó ṣe wò tó ṣe rí. Because tíyẹn bá ti ń bímọ, tíyẹn ń bímọ, tíyẹn ń bímọ, títóbi nínú èèyàn máa tóbi. Subhanallah. Ó sì ń tanra rẹ̀ dànù. Kò burú. Mójútó ojú rẹ̀ kó má fa bàmú. Má wulẹ̀ bímọ kójú rẹ̀ má fa bàmú. Sóṣèṣe ẹ rí i pé láì jẹ́ pé èèyàn jọ mọ Ògbómọ̀ṣọ́, tíyẹn bá ti dàgbà débi kan, ojú máa ṣe kí ni? Yọ fa bàmú ni. Wọ́n bá pa ìpara ju bẹ́ẹ̀ lọ, gbogbo yẹn máa wọ pé kíni kíni ṣé arúgbó yẹn àbẹ́ rí nǹkan ọjọ́ tètè bímọ kó sí mi. Ẹ rí i pé àwọn màmá mi wọ́n gbọ́n púpọ̀ láti ìgbà tó ti wà ní kéké tó ti wọlé ọkọ yẹn. Ẹ rí pàápàá wọ́n ní ọmọ bẹ̀rẹ̀ náà àwọn òun ò tiẹ̀ tí ìwé dákúrẹ́ mórí tẹ́ ẹ̀ bá ń kọ̀mplìtì ẹ̀ adúpẹ́ fọlọ́ àwọn èèyàn gbàsàkàsà alákùrẹ́ yìí. Yóò bá wọn lọ́mọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ torí pé àwọn ọ̀fẹ́ bímọ. Kàkà kó wọn bímọ ogún, òun kúkú fẹ́ kan bí kan ṣoṣo ọ̀gá láì mọ̀ pé ọ̀kan ṣoṣo aláàrú lòun bí. Ṣé dandan ni kọ́kan ṣoṣo tó bí náà jọ̀gá ni? Àwọn lè já aláàrù àbíjọ́ máa ṣàgbèrò ń gáràjì abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, ó lè máa gbagbá náà. So akramakumullah, tó torí di eléyìí ó yẹ kí gbogbo wa ká múra o, kasarakusa. Tazawwajul wadud alwalud fa inni mukathirun bikumul umama yawmal Qiyamah. Tẹ́lẹ̀ ìbáyé wa, a rí pé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ní ìgbà tó ní ká bímọ, kò sọ pé ká kàn bímọ ká dọ̀mọ́ lẹ̀, kò sọ pé ká fọmọ sílẹ̀ fún ìgbà kọ́ máa bá wa tọ́, kí ìwọ kàn jẹ́ pé mọ́mọ́ má bí ni Ọlọ́run ní bá ní tọ́ ma. Wàá gbìyànjú, nítorí pé àmánà ń bẹ lọ́rùn rẹ, eléyìí tó ṣe ipò gbọ́dọ̀ pé Ọlọ́run ọba kì í fúnyàn ní nǹkan sọ kọ́ má bíyàn léèrè nípa rẹ̀. Kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Gbogbo yín pátá lolùdáran jẹ, gbogbo yín pátá láti bi léèrè nípa ń tà fún dajẹ. Akramakumullah, ṣé bàbá ni wọ Ó dààmú fún táwọn ọmọ rẹ̀ ọ̀jẹ̀, ìwọ kan jáde kúrò ńlé ni pé tẹ́ ẹ bá rí jẹ́ jẹun, ìyá yín lọ́mọ bó ṣe rí kọ̀ọ̀kan mi. A bàbá kí bàbá ni ọ, bàbá rádaràda. Ẹ rí i pé ru wọn náà gan alára, wọ́n pẹ́ nídìí ọkọ̀ tí ò ní rówó ọkọ̀ san. Lè má dá, nítorí pé súnà Ọlọ́run náà ni téèyàn bá ń tọ́jú ọmọ rẹ̀, téèyàn náwó lórí ìyàwó rẹ̀, kò ní táwọ́ ná. Lójoojúmọ́ màláíkà méjì máa ń sọ̀kalẹ̀, wọ́n máa ṣàdúà ìpè Allahumma a'ti munfiqan khalafan wa a'ti mumsikan talafa. Ìwọ Ọlọ́run, gbogbo ẹni tí bá ná nínú tó fún, máa fi mí rọ́pò fún. Gbogbo ẹni tí ì bá wá ná nínú tó fún, ìwọ Ọlọ́run máa fi parun sí tiẹ̀. Ẹ wàá máa pé ìyá alágbájá ti forí rẹ̀ gbá parọ́ láì sórí bèbí sẹ́yìn pé bèbí lè yẹn lè yorí wọn síra wọn. So wọ́n lè pé ó ti gba Sátidé, ó gbé Sànńdé lé ọ lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n fẹ́ jọ bẹ́ẹ̀ náà nípa pé ìgbà tó lọ́wọ́ gbàdúrà sẹ́mi pé ti ń náwó ni ọmọ lọ́lọ́wọ́ máa fọ̀pọ̀ rọ́pò fún ìwọ tó sì náà nǹkan kan, ojú kan náà lọ wà. Ọ̀dọ̀wọ́ wa, Ọlọ́run kan sọ pé ẹ máa bí ma, ẹ máa bí ma fọmọlẹ̀ ẹ bẹ́ẹ̀ yín lè má mú náà lẹ sọ kásá máa bí ma, Ọlọ́run náà ni ọmọ bí ó ṣe tọ́ wọn. Ọlọ́run má jẹ́ ìwọ ni wọ́n bi léèrè nípa àwọn ọmọ. Nígbà tí wọ́n bá gbìyànjú, ìyànjú lọ́lọ́run fẹ́ kó gbà wàá rí bọ́lọ́run ó sì lànà pọ̀. Wa sallam ó fi léyìí hàn wá nù hadithi tó hàn, ó ní al-mu'minul qawi khayr wa ahabbu ila Allahi min al-mu'min ad-da'if wa fi kullin khayr. Múmìnì tó ní agbára ó lóore, Ọlọ́run sì nífẹ̀ẹ́ rẹ̀ ju múmìnì tó lẹ̀ lọ. Àwọn ọmọ wa tá a bí mùsùlùmí nìyẹn, insha Allah àwọn náà ni ó di múmìnì. Àwọn ọmọ wa kí wọ́n lè bá jẹ́ agbára ìmà, agbára kéèyàn ní owó, agbára kéèyàn jẹ́ ní pàtàkì, agbára tó ṣe fọwọ́rọ́ dànù, ó lóore lọ́dọ̀ Ọlọ́run ju múmìnì tó lẹ̀ lọ. Ok, sọ́ma tí ọkàn wa lọ di bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ò ní gbìyànjú fún. Ẹ gbìyànjú fọ́mọ yín, ẹ gbìyànjú fọ́mọ yín, nǹkan tó mọ́ jẹ, nǹkan tó mọ́ mu, ẹ̀kọ́ tẹ́ fi kọ́ ọmọ yín. Torí pé anabi wa sallallahu alayhi wa sallam wọ́n tẹ̀lé tọ́lọ́, múrù awladakum bis-salah wa hum abna'u sab'i sinin. Ẹ máa ṣe sọ́láàtì láti gbà tán ti wà lọ́mọ ọdún 7. Bàbá kì í ṣe sọ́láàtì, bó lẹ́sẹ̀ fẹ́ pọ́ ọmọ láṣẹ kó ṣe. Ẹlòmíì àdúgbò lọ́wọ́ mọ́ṣáláṣí ni, bóyá wọn ò rí mọ́ṣáláṣí rí. So njẹ́ olówó afẹ́ sin lọ́hùn sí tọ́ba wọnú sàárè? So ntọ́ dájú náà ní ká bímọ ká pọ̀ lọ́mọ, ó ń bẹ nínú àwọn al-kulliyatu shar'iyyatul khamsa, nínú àwọn nǹkan márùn tó ṣe é pé òfin Ọlọ́run ọba ó mú wá ipe ká mójútó lábẹ́ gbogbo òfin kọ̀ọ̀kan tọ́lọ́run fi fànàbí kọ̀ọ̀kan. Àwọn nǹkan márààrún yìí tí Islam ń fẹ́ ká mójútó, òun náà ni hifdhuddin, ká ṣọ́ ẹ̀sìn. Ayé tẹ́ rí i báyìí kò lè jẹ́ ayé tí gbogbo nǹkan máa lọ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ nínú rẹ̀ láì jẹ́ pẹ́sìn wà. Láì jẹ́ pẹ́sìn wà, ayé ò lè lọ déédéé. Gbogbo òfin yòówù tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá fi lè gbé kalẹ̀, tẹ́ ẹ sì sọ pé ẹni tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, tó bá ṣẹ̀ sófin, irú ìyà báyìí ó jẹ. Kì í máa ṣe dandan ni káwọn èèyàn máa ṣe níta ní kí wọ́n ṣe òun, kì í ṣe dandan ni kí wọ́n jìnnà sí níta ní kí wọ́n jìnnà sí òun, nítorí pé ẹlòmíì ìyà yẹn gan ni ó wù jẹ. So nítorí ẹ̀, tá a bá fẹ́ fi òfin lásán káwọn èèyàn lọ́wọ́ dè, òfin a máa káni lọ́wọ́ dè, ṣùgbọ́n òfin lásán kò tó láti káni lọ́wọ́ dè. Nítorí pé gbogbo ẹni tí bá ń bẹ̀rù Ọlọ́run, ẹ rí i pé gbogbo ohun tí wọ́n ní kò dáa kò ní ṣe, gbogbo ohun tó burú kò ní ṣe. Kí ló dé? Nítorí pé òun mọ̀ pé gbogbo bíkíbi tó ń bá wà ńkọ́, Ọlọ́run ọba ń rò. Ṣùgbọ́n tó bá gbófin lásán ni, lópin ìgbà táwọn ọlọ́pàá àtàwọn agbófinró bá ń bẹ lọ́nà, tí wọ́n bá sì ń bẹ, tí kámẹ́rà bá wà níbi tá a ti fẹ́ ṣẹ̀, ẹ rí i pé àmọ́ sọ wá wù. Àmọ́ tó bá jẹ́ pé ibi tá a ti fẹ́ dáràn yẹn kò sọ́lọ́pàá ń bẹ, kò ságbófinró kankan ń bẹ, wọ́n dáràn àbí wọ́n ní dáràn? Wọ́n dáràn. Gbogbo CCTV kámẹ́rà tẹ́ dèmókè, tí wọ́n bá lè lù ń pọ́npọ́n kókó ń bẹ̀, wọ́n ń dáràn so àbí wọ́n ní dáràn so? Wọ́n dáràn so. Àmọ́ bó la ti lè dáràn tọ́lọ̀ ọ̀bọ̀ tí ní rí wa kò sí. Torí a gbọ́dọ̀ sọ ẹ̀sìn.
Islam wa fi yé wa pé Islam nìkan lẹ̀sìn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo àwọn ànábì tọ́lọ́wọ́n bá ti rán, Islam náà nìkan lọ́lọ́wọ́n bá fi rán wọn. Ẹlẹ́ẹ̀kejì, hifdhun nafs. Islam ní a gbọ́dọ̀ ṣọ́ ẹ̀mí wa. Torí rẹ̀ ò gbọ́dọ̀ ṣekú pààyàn, ìwọ gan alára ò gbọ́dọ̀ para rẹ̀. Ẹ̀mí rẹ̀ àmánà ni, o gbọ́dọ̀ kíyèsí wípé ẹ̀mí ọ̀tọ́wọ́ rẹ̀ bọ́, yálà ẹ̀mí tiẹ̀ àbẹ́mi tẹlomi. Ẹlẹ́kẹta, òun náà ni hifdhul aql. A gbọ́dọ̀ ṣọ́ làákàyè, torí pé al-aqlu manatu taklif, ọpọlọ ní bẹ fún wa la fi jẹ́ni tọ́lọ́run bá lẹ́sìn bọ̀ lọ́rùn. Akramakumullah, àwọn wèrè, ta lẹni tí wọ́n máa bá sọ̀rọ̀ pé sin lọ? Ta ni wọ́n máa bá wèrè sọ̀rọ̀ yìí pé ṣe tawhid? Ta ni wọ́n sọ fún wèrè yìí pé wá ṣe sọ̀láàt? Rárá o, ó dàbí kẹ́ tó sáfù ni, lè má mú àwọn wájú, lè má mú àwọn wájú. Ọmọdé kékeré kan ó wá dúró lẹ́gbẹ̀ẹ́ imam, lẹ́yìn rẹ̀ ni wèrè kan dé. Gbàtí wèrè wá dé, lè má mú wa ti àtọmọdé àti wèrè ó tì wọ́n sẹ́yìn. Sẹ́mi pé kò ríyàn tì sẹ́yìn, ńṣe ló yẹ kó fi ọmọdé ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, torí àti wíwá àtàìwá wèrè ọ̀dọ́gba, nítorí pé òun kò sínú ẹni tá a la ìsìn yẹn bọ̀ lọ́rùn lásìkò yẹn. Rufi al-qalamu an thalath, à ń kọ́ ẹsẹ̀ sílẹ̀ òsífò má, ó dìgbà tó rí rẹ̀ bá tún tó pé. Bẹ́ẹ̀ ni Ìsìláàmù ọ̀wá gbà gbogbo ń tá jẹ, gbogbo ń tá mu tí ó dà wá lọ́pọlọ rú, tá fi wá dàbí wèrè, tá fi dàbí ẹranko. Ìsìláàmù ọ̀gbà ká mu o, Ìsìláàmù ọ̀gbà ká jẹ o. Torí rẹ̀ Ìsìláàmù sọ tí mímu léèwọ̀. Ìsìláàmù ó ṣe àmú kokéè, àbá ń gún rẹ ní lábẹ́rẹ́ kokéè, àbá ń gbagbaná àti gbogbo àwọn nǹkan báwọn, Ìsìláàmù ṣe léèwọ̀, nítorí pé làákà yín ológa jù lára yín. Ẹ má kó bá làákà yín, ẹ má sọ̀rọ̀ yín dẹni tí ò ní ní làákà yín. Torí ẹ̀ tó bá gbé ìjọba wa, ọba jẹ́ ìjọba tí ń tẹ̀lé òfin Ọlọ́run, ẹ rí i pé kò ní sílè pọntì, kò ní sílè pọntì, nítorí pé ọtí wo náà ni wọ́n mu torí pérí kò sí, nítorí pé àǹfààní wo lọtí máa ń ṣe fún yẹn. Wàá mu tí nìsín, wàá yà yàkuyà, ó lè sú sára, ó lè tọ̀ sára, ó lè ṣubú sínú gọ́tà. Ọwọ́n ń bínú pọ́nmù tí bú bàbá rẹ̀, ọmọ tító ti bú ọ lọ, nítorí làákàyè rẹ̀ ti dàrú. Torí de eléyìí, Ìsìláàmù fi yé wa wípé a gbọ́dọ̀ ṣọ́ làákàyè wa, a gbọ́dọ̀ mumukumu. Wọ́n á ní kinní kan wà dì sẹ́nu, wọ́n á dì kún ẹnu ni, tó ń bá ti dì sẹ́nu báyìí, orí àwọn kọ̀ọ̀kan sánáná, àmọ́ lẹ́yìn rẹ̀ ogun gbogbo ń ṣe ni tánìmùkùmù, torí orí rẹ̀ ti kọ́kọ́ sánáná, iná ó ti jẹ́. Wọ́n á ní àwọn tí máa ta àwọn stars náà ni, Ọlọ́run máa jẹ́ stars lè máa ta mukumu. So Islam bá ní kíní kọ̀ọ̀dá kọ̀ọ̀dá náà ni. Bákan náà ẹlẹ́kẹrin, hifdhul mal. Islam ní ká ṣọ́ dúkìá. Owó tẹ rí yẹn, à kò rọrùn rí o. Torí rẹ̀ ìbéèrè méjì ń bẹ ń pọ̀ owó tó bá di jọ́ gbẹ̀ndà al-qiyama, wa an malihi min ayna iktasaba wa fima anfaqa. Wọ́n bi ọ́ léèrè nípa dúkìá rẹ̀, bó lẹ́ gbà kójọ, ibo lẹ́ ná sí tó bá di jọ́ gbẹ̀ndà al-qiyama. Islam ọgbà kẹ́nìkan kan mówó olówó. Wala ta'kulu amwalakum bainakum bil batil, ẹ má ṣe jẹ owó yín láàrin ara yín lọ́nà àbàjẹ́. Ẹ ọ̀rẹ́sẹ̀ wèrè òbùsọ̀gùn yóò bá lẹ́fùnú àwọn òwe olè àtowó olówó àtowó ẹni kọ́lọ́ sáṣẹ kínni kọ́mọ́fì kan wọ́n wa gẹ́gẹ́ bí àṣà àwọn jàǹbá. Islam ò fara mọ́ jàǹbá, kò fara mọ́lè. Torí ẹni Islam ṣe lófin wípé gbogbo ẹni tó bá jalè, tí àwọn májẹ̀mú kan bá pé lórí bó ti ṣe jalè ń kó gé ọwọ́ rẹ̀. Torí ọwọ́ tí mú nǹkan ní nǹkan tí ò tira láti mú nǹkan ní nǹkan, ó ti dọ̀pọ̀. Kódà Islam tún bá débi pé tí olè yẹn bá jẹ́ dánàdánà, nínú ìyà tí ń bẹ fún ó ní kí wọ́n pa ní pípa gidi. Nínú ìyà tí ń bẹ fún ó náà ní kí wọ́n gé ọwọ́ àtẹsẹ̀ rẹ̀ ní pàṣípààrọ̀. Nínú ìyà tí tún bẹ fún tó bá wù wá, òun náà ní kápálẹ̀ rẹ̀ mọ́kò ńlẹ̀ kó wọ́n má rí ma. So nítorí pé ń dáná ń gbà nǹkan àwọn èèyàn lọ́nà àìtọ́. Ẹlẹ́karùn-ún wà níbi tá à ń lọ, wọ́n ń pè ní hifdhun nasal, ká ṣọ́ àwọn ọmọ wa, ká ṣọ́ ìbí wa, ká ṣọ́ ìdílé wa, kọ́mọ́dìpọ̀ máa lúpọ̀ ní wọ́ọ̀dù.
Torí ẹ̀ Islam ṣe zina léwọ̀, dípò rẹ̀ ó ní kẹ́ fẹ́ yàwó, nítorí pé Ọlọ́run ọba ń fẹ́ kọ́mi èèyàn máa ṣẹ́kù títí dijọ́ gbẹ̀ndàlùkìyàmà. Ọmọ èèyàn ò lè ṣẹ́kù títí dijọ́ gbẹ̀ndàlùkìyàmà àfi tá à ń bá ń ṣègbéyàwó, àfi tá à ń bá ń sìn bímà. Nítorí pé tí ó bá sọ́kùnrin, tí ó bá sóbìnrin, tí ó bá sì sí wípé wọ́n ń fẹ́ra wọn lọ́nà tọ́tọ́ àtọ̀nà tó yẹ, wọ́n lè máa bímọ o, àmọ́ àwọn ọmọ àlè wọn máa bí. Ẹ sì rí àwọn Yorùbá gan sọ, wọ́n ní tẹ́ ẹ bá rí pélé kan tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ànábì sallallahu alayhi wa sallam tiẹ̀ ti sọ fún wa ṣáájú táwọn Yorùbá wọn. Ó ní àlómà mi, wọn ò ní yé máa bẹ pẹ̀lú oore lópin ìgbà táwọn ọmọ ẹ̀sìn náà bá ti pọ̀ láàrin wọn. Nítorí di eléyìí báyìí, àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam àwọn tiẹ̀ fi yé wa wípé ká fẹ́yàwó ká bímọ ń bẹ nù sẹ́ẹ̀rí téèyàn máa fi súnmọ́ lọ. Torí kíni? Ànábì ní fa inni mukathirun bikumul umama yawmal qiyama. Màá fi pípọ̀ yín, màá fi ṣe fáàrí níwájú gbogbo àlùmà tó bá dijọ́ gbẹ̀ndàl qiyama, tó bá dijọ́ gbẹ̀ndàl qiyama. Torí ẹ̀ Al-Ghazali nínú tírà rẹ̀ Ihya Ulumuddin ó ní ká bímọ kọ́ mọ́ pọ̀ ń bẹ nínú nǹkan téèyàn á máa fi súnmọ́ lọ. Nítorí pé ń tá a ṣe tó ṣe pé ńgbà tá a bá tó ṣe ìnífàárí tànàbì fẹ́ fi wá ṣe níwájú gbogbo àlómọ́ tó ṣe é ṣe níjọ́ gbẹ̀ndàlùkìyàmà, á jẹ́ pé ṣíṣe rẹ̀ inú téèyàn á máa ṣe téèyàn á máa fi súnmọ́ lọ ọba ni ó wà. A ẹ kú oríire o, a sì bá yín yọ̀. Ẹ kú oríire, a bá yín yọ̀, ẹ̀yin tẹ́ bímọ. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa kò nílò àwọn ọmọ yín pamọ́ yín lójú. A bá yín yọ̀, ẹ̀yin tó ṣe pé ẹ rí pé ẹ ti tó yàwó fẹ́ tẹ́ fẹ́ yàwó. A bá yín yọ̀, ẹ̀yin tẹ́ rí pé ẹ ti tó lọlé ọkọ tẹ́ lọlé ọkọ. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa yóò dùn yín nú lórí ìgbéyàwó náà. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa yóò jẹ́ kí ìgbéyàwó náà kó kún fún oore àti dáadáa púpọ̀. Ẹ rí, kí lẹ fẹ́ tìtorí rẹ̀ sọ pé ẹ̀yin ò ní bímọ? Kí lẹ fẹ́ tìtorí rẹ̀ sọ pé ẹ̀ ní bíjọ ẹyọ kan? Ṣé nítorí àrísìkí yìí náà? Àrísìkí yìí ṣe nǹkan tá a lè tìtorí rẹ̀ sọ pé èmi ò ní bímọ àbí ìní bíjọ ẹyọ kan lọ. Nínú àdìsá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó lóúnjẹ èèyàn kan yóò tó èèyàn méjì, tèèyàn méjì yóò tó èèyàn mẹ́ta, tẹni mẹ́ta yóò tó èèyàn mẹ́rin. Bẹ́ẹ̀ ni. Bákan náà, a tún ti rí nínú hadithi Abdillah ibn Mas'ud radiyallahu anhu, níbi tí Ànábì sallallahu alayhi wa sallam ti ń ṣàlàyé fún wa bọ́lá wọn bá ti ṣe máa ṣẹ̀dá èèyàn. Ànábì fi yé wa wípé ńgbà tí ọmọ tó bá pé 40 ọjọ́ kẹta nínú ìyá rẹ̀, tá a bá fi 40, tá a fi kún 40, tá a fi kún 40, ó di 100, àbí 40 tá a fi kún 40, tá a fi kún 40, ó di 100. 40 ọjọ́ ó kún 40 ọjọ́ ó kún 40 ọjọ́, ó dóṣù mẹ́rin. Oṣù mẹ́rin yẹn, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ọgọ́jọ, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa yóò rán màláìkà sí ọmọ yẹn. Fayanfukhu fihi ruh, yóò fẹ́mi sí lára. Ìgbà náà lóbìnrin ó ti máa gbọ́ tó máa ń rú nínú òun. Wa yu'maru bi arba'i kalimat. Ọlọ́run sì pa màláìkà yẹn láṣẹ pẹ̀lú kọ́kọ́ àwọn gbólóhùn mẹ́rin fọmọ yẹn. Bí katbi rizqihi, àkọ́kọ́ gan wọ́n ní kọ́kọ́ àrísìkì rẹ̀. Àti wọ́n ti kọ́ àrísìkì gbogbo wa. Àwa là ń sáré lọ bá a. Àrísìkì wa ń lé wa ká ni. Bí katbi rizqihi, wọ́n kọ́ àrísìkì rẹ̀. Wa ajalihi, wọ́n tún kọ iyejọ́ tí ó lò láyé. Wa amalihi, wọ́n tún kọ ṣẹ́ tí ó ṣe láyé. Wa shaqiyyin aw sa'id, wọ́n sì kọ́ ọ́ lẹ̀ sólórí ibú lọ́mọ yẹn àbólórí rẹ̀. Gbogbo ẹ̀ wọ́n ti kọ́ nu àwọn ẹ̀yà wa.
Ọlọ́run jẹ́ ó jẹ́ pé dáadáa ni wọ́n kọ fún wa. Wọ́n ti kọ arizikì rẹ, arizikì rẹ kò ní í ṣe pẹ̀lú bàbá rẹ wípé olówó ló bí olówó, ọlọ́lá ló bí ọlọ́lá, onípò ló bí onípò, olùmọ̀ ló bólùmọ̀. Wàláhì kò rí bẹ́ẹ̀. Àìmọye olówó tí majority ọmọ rẹ̀ yóò lòṣì, wọ́n jogún owó yẹn quite alright, ṣùgbọ́n kò ní tọ́jọ́, kò ní tóṣù, ẹwà owó ẹwà tì. Bẹ́ẹ̀ lọ́lọ́wọ́n bá máa ń ṣe, torí pé kọ̀kọ̀ àkọọ́lẹ̀ owó máa wọ̀n. Bàbá wọn tẹ́ ń pè lólówó sóun jogún rẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀. Gbogbo àsọdùn ní ilé lọ bọ́lá, ilé lọ bọ́lá, bọ́lọ̀ ń bá pè ọ́ lọ́lọ́lá náà ni yọkàn máa jẹ́ tàn ní ilé lọ bọ́lá ò sì jẹ́rùn. Bákan náà tó máa sọ yìí pé ọmọ ọba, ọba ló bí ọba, gbogbo àwọn ọba tó máa jẹun gan tó ti pọ̀pọ̀lọpọ̀ ipò ọba, ẹ mọ̀ pé gbẹ́bọ níyì náà ni. Ṣé gbogbo ọmọ ọba níjọba ni? Ọba lè bímọ 40, ṣé ọba méjì ọjẹ ni? Ọ̀kan náà ni ọjẹ. Olùmọ̀ ló bólùmọ̀, àìmọye ọmọ olùmọ̀ tó jólódò tẹ́pẹ́ a lè sọdún kan máa kọ́ ọmọ lálífù gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ máa kí ó pé ọmọ yìí ṣe wá fẹ́ yakuri báyìí. Ẹ Ọlọ́run yọ akúrí nù àwọn ọmọ rẹ̀ náà nù. Ọmọ mi sì ń bẹ tẹ́ ẹ̀ ní kọ tí ó ti hàn á, bóòlù ṣe hàn bẹ́ẹ̀, ẹ̀bùn ọlọ́ọ̀ni nǹkan rí tẹ́ ń kọ́ àwọn míì ní lọ́ba hàn. Ṣèṣe bí bọ́lọ̀ ń ṣe máa ṣe náà nù, àkọọ́lẹ̀ kálukú ní í ṣẹ lórí rẹ̀. Ọ̀dà arizikì yìí, ẹnìkan sí ọ̀nà fẹ́nìkan fi lówó, sóun ló fún lówó ni. Nàá ok, kí ló yẹ kó o ṣe fẹ́ni tó fọ̀nà hàn yìí? Ṣé kó máa dúpẹ́ fún àbí kó máa dúpẹ́ fún? Ẹ dáhùn. Ó dúpẹ́ fún náà, ó máa fi gbogbo ẹ̀yìn gbogbo ọpẹ́ fọlọ̀. Lẹ́yìn náà ó máa dúpẹ́ fẹ́yàn, torí man la yashkuri nasa la yashkuri Allah. Èsì kó máa tán ara rẹ jẹ o, Ọlọ́run ló fẹ́ mi lówó, èmi ọmọ ẹnìkan kan, Ọlọ́run ló fún mi lówó. Ọlọ́run ló fún ọ lówó, ṣùgbọ́n sábàbí wà aláìmoore burúkú. Lọ́dàbí kọ́ wá kí ó ní wọ́n kọ́ ń kí ó òru ọ̀sán àwọn ń bẹ lọ́n kọ́lọ́ ń jẹ́ kíkí òyò ọmọ ìyá àwọn ọmọ tí ń kọ́ lọ́dọ̀ wa. Ọwọ́ ayé ọ̀tán nígbà tó wá mọ̀ tán, wọ́n á sọ pé ọmọ kí ó lọ́dọ̀ Dr. Lukman Idris. Ó ní Lukman Idris àbí kí Ọlọ́run ló kọ́ mi kí ó wàhálà òkúrọ̀ ni ọ, torí pé Ọlọ́run kọ́ kí ó bá wò. Àìmórí pọ̀ fọmọ èèyàn. Á dúpẹ́ fọlọ́n lórí oore tó ṣe fún wa gbọ́wọ́ àwọn ẹ̀dá rẹ̀. Àwa ní tún gbàgbé lẹ́yìn tá a ti ń dúpẹ́ fọlọ́n láti rántí àwọn ẹ̀dá tọ́lọ́n fi ṣe sábàbí yìí. Wọ́n ní arizikì tó bá pè lẹ́ bá ń bẹ̀rù ọ̀pọ̀ kò tó nǹkan lọ́wọ́ mi, ẹ̀rù òṣì tí ń bọ̀ ń bà mí kò tó ń tẹ́lẹ̀ títorí rẹ̀ sí sábàbí kẹlẹ́ ní bímá àbí níbí ju iye báyìí lọ, nítorí pé ó wá nù hadith al-Qudusi wípé anabi sallallahu alayhi wa sallam ó ní inna ruhal qudusi nafatha fi raw'i annahu lan tamuta nafsun hatta tastakmila rizqaha fattaqullaha wa ajmilu fi at-talab. Malaika Jibril ó sọ sí mi nínú ẹ̀mí mi wípé ẹ lọ mà dájú o pé mi kàn ní kú láyé yìí kárìsìkì rẹ̀ ó tó pé. Torí náà ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ sì máa wá rìsìkì gbọ́nà tó dáa. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa wá rìsìkì gbọ́nà tó dáa. Àmọ́ pé nìkan wàá kú láyé yìí kárìsìkì rẹ̀ ó tó pé, kò sí Olúwa rẹ̀. Tó bá rí tó pọ̀, ètò Ọlọ́run sọ pé ó nínú. Tó bá rí pé kò tó nǹkan, ìwọ̀nba tó Ọlọ́run sọ pé ó nínú. Àmọ́ pé nìkan ni ò jẹ́ kí tiẹ̀ pọ̀ rárá o. Yorùbá ha, àwọn ọ̀rọ̀ kèfèrí pọ̀ nù àwọn àṣà wọn gbà mí. Wọ́n lọ́lọ́ wọn ọ̀dẹ́ nìkan kọ́mọ̀sí níláárí, ṣùgbọ́n ènìyàn ni ọ̀jẹ́. Subhanallah. Tó bá yẹ kó gbogbo alọ́lọ́ kọ pé ádàbí Dangote, ta lẹni náà tí ó bá máa ṣiṣẹ́ fàgbẹ́fàgbẹ́? Ta lẹni náà tí ó bá máa sí gate ẹ̀yìn tẹ on pínpín, wọ́n ti ń sáré, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, tí ó bá sí pé Ọlọ́run sà àwọn kan wípé àwọn kan ga, àwọn kan ò ní ga tó wọn. À ṣé sẹ́wọ̀n pé Mr President náà yóò mọ̀ fọṣọ rẹ̀ ní sá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Òun náà ni ó tún jẹ́ cook.
So ṣùgbọ́n lọ́wọ́ bẹ ẹlẹ́dàá ó ní káwọn kan ga ju àwọn kan lọ. Akọ́lẹ̀ arizikì kálukú ṣe rẹ̀ ẹni tí yín pé kó tó di pé kú láyé yìí. Ẹ rí, wọ́n ń pe kínní kan ní tahdid nasl, kíyàn sọ yìí pé mo dọ́mọ bíbí dúró pin, mi ń bí mama. Ó máa ń ṣẹlẹ̀ nígbà míì tíyẹn bá ti bí mẹ́yọ. Wọ́n kó bọ́wọ́bọ́wọ́ bá àwọn mùsùlùmí lọ́wọ́ nípa kábímọ kọ́pọ̀, torí wọ́n ti gbọ́ àdìsí ànábì sallallahu alaihi wasallam tá a wí tá a ní yé tẹnumọ́, tá a sọ pọ́ fẹsẹ̀ rìn lẹ̀ ogun rege òun. Tazawwajul wadudal walud fa inni mukathirun bikumul umama yawmal Qiyamah. Nígbà tí wọ́n gbọ́ àdìsí yẹn, oníkálukú náà lọ mọ̀ pé kárìn ká pọ̀ yíyẹni yẹni. Nítòsí dájú ni pé lágboolé yín, nídìílé yín, ní ìran yín, tẹ́ ẹ bá pọ̀, ó dájú pé agbára ni. Ẹ rí i pé ìwọ̀nba làwọn aráàta lè fi yín soge, ìwọ̀nba lẹ́bùkátà ẹlòmíì. Tẹ́ ẹ bá ní ṣíṣe, ẹni tó bá wù kó wá, ẹni tó bá wù kó má wá, ẹ̀yin kan ti ṣe kí ni, ẹ ti tó. Bọ́mọ yín kan bá ń wá ràn lọ́wọ́, ẹ ní sáláì rẹ nìkan nù dílé yín, nínú fámìlì yín tó wà ní agbọn bíi tẹ̀ǹtì ń wá ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni tọ́mọ yín kan tó bá ní àfojúsùn pò ń fẹ́ lọ síbì kan, àtún ní sáláì rí ẹnìkan nínú àwọn àbátan yín yẹn tó ti wà ń bẹ̀rì. Torí rẹ̀ ká rìn ká pọ̀, yíyẹni yẹni. Àwọn tẹ́sí Islam bàtà wọn ti wá rí i pé táwa bá ti gbọ́rọ̀ ànábì àìfi ṣeré, gbogbo ní tànàbí bá ti sọ a máa tẹ̀lé, torí pé alájẹ́ mùsùlùmí. Kí ló sọ á di mùsùlùmí? Torí pé à ń tẹ̀lé alkitabu wa sunna. Ànábì wa ní ẹ máa fi àwọn ìyàwó tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tí wọ́n sì jẹ́ bímabíma. Ọ̀rọ̀ kan wá ń bẹ láàrin yẹn tí wọn ò wí àmọ́ tó ti yé gbogbo ńlá kàì. Ẹ máa fẹ́ àwọn ìyàwó tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tí wọ́n sì jẹ́ bímabíma, torí pé mi ò fi pípọ̀ yín ṣe fáàrí, ẹ sì máa bímọ kọ́pọ̀. Ìtumọ̀ rẹ̀ ń bẹ láàrin. Màá fi pípọ̀ yín ṣe fáàrí níwájú gbogbo àlùmọ̀ yòókù tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmá, torí pé dájú pé Ànábì wa lẹ́ni tí ó lọ́mọ lẹ́yìn tó pọ̀ jù. So ìwọ náà ló bímọ, èmi ó bímọ, òun náà ó bímọ, iná lọ́mọ lẹ́yìn rẹ̀ ó fi pọ̀. Ìgbà táwọn ti rí bẹ́ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹni tó bá mọ̀ ti bímọ tó bá mọ̀ pọ̀, ẹkọ́nọ́mìkì wọn ò ní dà, ẹkọ́nọ́mìkì wọn ò ní dà o. Bákan náà, ètò dájú ni pé gbogbo ìjọba tó bá fi lè fa àwọn èèyàn lẹ̀ tó bá ń bímọ báyẹn, orílẹ̀-èdè yẹn ò ní rọrùn gbé o, orílẹ̀-èdè yẹn ò ní rọrùn gbé. Astima wípé dájúdájú wọ́n ti fi eléyìí, wọ́n ti fi rí àwọn ìjọba kan mú bí ìjọba China. Kódà wọ́n ti ẹ̀ ṣe lófin wípé ọkùnrin kan, obìnrin kan, ọmọ kan, tẹ́ bá fi lè bíjọ ọmọ kan lọ, ẹ dáràn ní China. Mo rò pé àwọn náà ti release ẹ̀ díẹ̀ báyìí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bíi kílì omi, bíi kílì ọmọ rí, ó ń ṣẹlẹ̀ ní China. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́dún kan tí ò tí ì pẹ́ jù, nígbà tí ilẹ̀ mì, àwọn ilé wó, ó tún wá mì lójú mama nígbà táwọn èèyàn wà lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, táwọn ọmọ iléèwé wà níléèwé, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ wẹ́wẹ́ ló kú dànù. Àwọn bàbá màmá àwọn náà wá dé àwọn iléèwé níbi táwọn ọmọ ti kú, ọmọ tá àti ẹ̀rọ kù rẹ̀ bóò ló ti ṣe fẹ́ jẹ́. Wọ́n á káwọ́ lórí, wọn sunkún nítorí pé wọ́n ti bà tiwọn jẹ́ tán. Wọ́n ti lẹ́ẹ̀ gbọ́dọ̀ bíjọ mẹ́yọ̀ kan lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbà tá sì ti rí i pé ní tíjọba ń fẹ́ fáwọn àwọn ti ṣe iná ní káwọn òbí ẹyọ kan. Obìnrin míì ti lọ yọ àpò òbí rẹ̀ sọnù. Pé láyé ń bí o, ọ̀wọ́n táwọn fẹ́ ṣe láyé nípa ọmọ làwọn ti bí yìí. Ẹ rí i pé ní China wọ́n ètò bímọ bọ̀rọ̀bọ̀rọ̀ nítorí pé wọ́n máa yẹ̀ wò ṣé ọkùnrin ni àbóbìnrin. Ó lè jẹ́ pọ́kọ àtìyàwó yẹn ọmọbìnrin làwọn ń wá. Tó bá yẹ pé ní ti hàn nínú scan tí wọ́n láwọn ń ṣe tán tara wọn jẹ, òun náà ní pé ọmọkùnrin ni wọ́n máa terminate ẹ̀ ní títí tí wọ́n fi rí pé àwọn lóyún ọmọbìnrin. Bẹ́ẹ̀ náà làwọn ẹni tó jẹ́ pọ́kùnrin làwọn ń wá. Wọ́n wá bí ẹyọ kan tíjọba fọwọ́ sí òun, ẹyọ kan tíjọba fọwọ́ sí òun, ìjọba tó lẹ̀ gbọ́dọ̀ bí jẹ́ ẹyọ kan lọ. Ó wá gbàgbé láti sojú sí rẹ̀ bó ti ṣe yẹ àti bó ti ṣe tọ́, kó mú ilẹ̀ lọ́wọ́ kọ́ mọ́ mi. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, irọ́ lásán. Kó má jẹ́ kí òjò kó rọ wá bí wọ̀ sí kílẹ̀ ọmọ rí. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, àwọn èèyàn wá ń kú, àwọn ọmọ wẹ́wẹ́ náà ń kú.
Kálukú wa ń ṣépè fúnjọba pé ìjọba àdánù, ìjọba alákòóbá, ìjọba òfò. Gbogbo ẹ̀ náà ṣe déédéé, nítorí pé ní ìsìn wọn ti bà tiwọn jẹ́ báyìí. Ọwọ́ ọmọ ẹyọ kan tó ní ọ̀dà bàbá àti màmá tó ọmọ wọn kùn, ọmọ ẹyọ kan, àwọn náà ti pé 70, ìyàwó 167. Sẹ́mi pé wọ́n tún bí mi? So ó ti tán àbí ó ti tán? Wọ́n rí àwọn China yẹn mú lágbọn abẹ yẹn. China ń wò yí pé tó ń bá fi àwọn èèyàn lẹ̀kọ́ wọn máa bí ma, ah, China ò ní gbà wọn ma. Irọ́ lásán, yọ gbà wọn bàjẹ́. Ẹ mọ̀ pé exaggeration ó wà fáwọn èèyàn. Gbogbo àwọn idea ẹ má bí ma nǹkan, nítorí pé ayé náà làlùjánnà wà. Bí ilé ayé ti ṣe jẹ́ ọgbà ẹ̀wọ̀n fún mùsùlùmí, ayé jẹ́ káfìrí. Ad-dunya sijnul mu'min wa jannatul káfìr. Àwọn òyìnbó yẹn ni wọ́n ṣèwádìí. Wọ́n lẹ́nìkan economist ni, ó tún wá jẹ́ pastor. Ó là kọ́kọ́ ẹni tó kọ́ bẹ̀rẹ̀ idea níyẹn bá ti pọ̀ jù, jẹ́ pé disaster ṣẹlẹ̀ sáwọn ìjọba, àwọn ìjọba ò ní lè control àwọn èèyàn má. A jẹ́ pé kíjọba kó ti máa wọ́nà àwọn èèyàn kù lágbọ́n pé ẹ má bímọ kọ́ pọ̀. Ọ̀dà wọ́n sì rí i pé ìṣẹ̀lẹ̀ kan tún ṣẹlẹ̀ ní Europe nígbà táwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn oríṣiríṣi ẹ̀rọ, oríṣiríṣi ẹ̀rọ tí wọ́n fi ń ṣe nǹkan, àwọn robot wọ́n ń dípò èèyàn. Factory ní ìsìn tí ìtọ́ ẹ̀kọ́ gbà yẹn 500 yẹn, ó lè má gbàjọ yẹn 50 lọ. Àwọn èèyàn wá surplus tí wọ́n àríṣẹ́ tó gbogbo wọn náà níjọba lè produce owó fún lóṣooṣù. So wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú pa pé téèyàn bá ti pọ̀jù, wàhálà ni. Torí rẹ̀ òyìnbó ẹ̀rí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà tó bá ti bímọ méjì mẹ́ta ó ti tó. Èyí tó bá bímọ tó pọ̀ gan ló bí mẹ́ta. Tó ń ti wí pé àwọn náà ti wá rí oríṣiríṣi ọ̀pọ̀ sí má ọ̀wé ìtàn ti bí náà lọ́wà. Àlejò ni wọ́n ń gbà wọlé. Wọ́n lè sọ pé visa lottery, wọ́n lè sọ pé green card, àbáyá blue card, ẹ sá máa wọlé. Ẹni tó rí ẹ bá pé, ẹni tó máa ti ń ṣe, ẹni tó ní mà á fẹ́ gbà wọ́n, á fún wọn ní citizenship. Kí ló dé tẹ́ fẹ́ fáwọn citizenship? Ẹ̀yin ẹsẹ̀ bímọ, wọ́n pe ọmọ ní haramu fẹ́yìn. Subhanallah. Ẹ̀rí kẹ́nìsìn wọ́n ṣe ìwádìí kan lẹ́nu gbà tí olórí Amẹ́ríkà ti sìn débẹ̀, Joe Biden. Wọ́n ya máàpù Amẹ́ríkà, wọ́n wá ya bọ́ǹkà àwọn èèyàn funfun funfun bí wọ́n ti ṣe pọ̀ tó ní state kọ̀ọ̀kan nínú American states. Wọ́n ní for the first time in history, àwọn tí kìí ṣe òyìnbó ti pọ̀ ju òyìnbó lọ ní nọ́mbà nísìn l'Amẹ́ríkà. Kí ni wọ́n ń pèpè lọ sí díẹ̀? Wọ́n ò ní sọ jáde ni. Ẹ̀yin funfun funfun, ẹ̀ má jẹ́ wọ́n gba gbogbo wa lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀ máa bí ma, ẹ máa tẹ náà sọ, ẹ máa bí ma. Subhanallah. Nítorí pé àwa ọ̀dọ́ tiwa ní family planning ti ta o. Ọ̀dọ́ tiwa náà máa ń kó pills yẹn wá o, àwọn kì í lò ó títí di ọ̀la ní England. Nígbà tó gbẹ̀bùn lórí, nígbà tó bímọ lórí bíi 13, wọ́n tún ní sí ẹ̀sìn mi báyìí ni. Ó ní rárá o. Àwọn mélòó ni wọ́n wá bí? Tó bímọ mẹ́rin, ó ní ìyá mi ò bí ju mẹ́ta lọ, ẹ̀ pa mí ni. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ nítorí tọ́lọ́. So eléyìí túmọ̀ sí wípé fòpin sọ́mọ bíbí yẹn kò sínú ìlànà Ìsìláàmù, kò fara mọ́. Nítorí ẹ má wàá gbàgbé kọ́ lọ́n sọ pé wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Gbogbo nǹkan tí ń rìn lókè pẹ̀ yìí, ọ̀dọ̀ Ọlọ́run lárísìkì rẹ̀ wà. Àrísìkì ọmọ ò sí lọ́dọ̀ bàbá o, tọmọ ò sí lọ́dọ̀ ìyá o, tí bàbá ò sí lọ́dọ̀ ọmọ o. Ebi ayé yìí náà lẹ wà, ọ̀nà wo lọ́mọ gbà tó fi jẹ́ pé overtaking? Ọ̀nà wo lọ́mọ dá sí? Ní ìsìn bàbá títí dòní, bàbá mi ò tí ní 1 million, ọmọ sì ti dẹni tó ní ₦400 million nínú account. Kì í ṣe yahoo yahoo o. Iṣẹ́ halal lọ́mọ ń ṣe. Wàláhì, ọmọ ti ní 400 million, bàbá rẹ̀ ò sì tí ka 1 million rí láyé yìí. Ókè, ọ̀nà wo lọ́mọ gbà? Ṣùgbọ́n náà wọ́n bá ti ṣe máa ń ṣe nìyẹn. Ẹ sì máa wò wò, bàbá mi bí Ọmọ 15 tó bí yùn, ọmọ tí wọ́n bí sì 15 lọ́lọ́run fi ṣàánú gbogbo ọmọ yòókù. Ok, tí bàbá yẹn bá sọ pé ìní bí ju méje lọ́nkọ́, takọ̀ọ́lẹ̀ wọn ò ní ní sì ń bẹ lórí wọn, ta ni ọba ṣàánú wọn? Ará àtà ní ọ̀yà jẹ. Ọgbọ́n méjì ẹ̀yà tètè sọ pẹ̀lú bàbá o, ó tó bá wọn. Ẹ gbọ́rọ̀ nọ́ọ̀sì tí ń kọ́ ń kọ́ púpọ̀ ọ̀hún, ó ń gọ́ ọmọ kẹjọ. Òun sì nígbò tí bímọ méjì ó ti tó abẹ́ẹ̀rí ká. Ó ṣẹlẹ̀ ní Madina Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn kan náà, àwọn tí wọ́n dọ́mọ Saudi ni, àwọn dúdú bíi wáyé ni, àmọ́ wọ́n ti dọ́mọ Saudi. Iṣẹ́ gan fẹ̀yìntì. Àwọn ọmọ àwọn mẹ́ta ni wọ́n bí. Náà ti dàgbà. Àwọn ọmọ agbéra ńjọ́ kan láti Madina pé àwọn lọ Mẹ́kà láti lọ sí Umrah. Ojú ọ̀nà ni títàn dé bá àwọn ọmọ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kú lẹ́ẹ̀kan náà ni nínú jàǹbá ọkọ̀. Àwọn nìkan náà sì lọ́mọ mẹ́ta tí bàbá. Ìyá nìsín pẹ̀lú nígbà tí ṣe sápò bíi tiẹ̀ kò sí òpù fún ọmọ. Bàbá òun tó ń ti kó ti súnmọ́ 70, òun tó ń tiraka pé wọ́n fẹ́ lómi. Ta ni nǹkan ṣe jù? Ìyá ni o. Kọ́ ló ń ṣàánú wa. Torí ẹ̀, ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ó sì wá lójú kòkòrò láti jẹ́ni tó ṣe pé á pọ̀ lọ́mọ. Ó sì ń fẹ́ káwọn mùsùlùmí kí wọ́n tàn ká níbikíbi. Islam pé ọmọ ní ìdẹ̀ra ńlá, àjùlọ ńlá eléyìí tọ́lọ́run bá máa ń ṣe fáwọn ẹrú rẹ̀. Káwa sọ fáwọn èèyàn yìí pé ẹ fòpin sọ́mọ bíbí, ẹ tí ẹ gbọ́dọ̀ lóyún mọ́. Eléyìí tako àdámọ́ ọmọ èèyàn gan. À bá a bá rí ewúrẹ́ tó wá jẹ́ pé àwọn ewúrẹ́ ń, àwọn abo ewúrẹ́ nìkan la ní, kò sórúkọ ńlé. Àwọn ewúrẹ́ ń bẹ́ẹ̀ so wọ́n mọ́lẹ̀, tẹ́ ń fún wa ní búrẹ́dì àti bọ́tà, tẹ́ ń po bọ́ǹfìtà àti mílìkì fún wa bí omi. Ẹ̀rí kí wọ́n jákun, wọ́n máa wá àkọ́ká. Ṣé wọ́n kàn fẹ́ rákọ̀kún kíra ní à kékeré ni káwọn wá máa dá wà. Subhanallah, ká tó wá pọ̀ mìíyàn. Gbogbo èèyàn pátá àdámà rẹ̀ ní kó fẹ́ bímọ. Ẹ sì rí i pé ìfẹ́ bímọ àbọ̀kan tí mo ti bí ti tó, òun gan takò ẹ̀sìn Islam. Islam tọ́lọ́wọ́n bá yọ́nú sí kó máa jẹ́sìn fáwọn ẹrú rẹ̀. À ń bọ̀, mo rí ibì kan tí wọ́n ti ń ṣe gbà fún akínní kan. Akramakumullah, mo ní tá a bá kọ́ mọ́ṣáláṣí tó bá tó báyìí, sáwọn èèyàn ó sì wà. Wọ́n wà àkọ́kọ́ ní kún ni. Àbẹ́ màbẹ́ kò ní kùn tó dáwà mélòó náà ni nílẹ̀ Yorùbá wa yìí. Ẹ bóyá tá a bá lọ sí ru Kánò, tá a lọ ru Sokoto, tá a wá ru Jos, à inú yẹn ọmọ dádùn pé yẹn jẹ́ mùsùlùmí. La ilaha illallah. Àwọn kèfèrí gan pé káì, kí làwọn wá sẹ́lù yìí? Àmọ́ lọ́dọ̀ tí inṣàlá tiwa náà yí padà sí dáadáa. Tó yẹ kó gbogbo ẹni tí ń kọrin gbà fún ṣètọ́ni, òun náà padà máa ṣe Allahu akbar bí idhnillah. Ọ̀dà ṣé bá ṣe wá pọ̀ náà nù? Àwọn màlẹ́kà lọ́lọ́run sọ̀kalẹ̀. Àbẹ́mi ní bímọ, ìwọ náà bímọ. Sá kí á lẹ̀ ń sá sí? Níbo lẹ̀ ń sá lọ? Mọ̀ ń béèrè ni. Fa ayna tadhhabun? Níbo lẹ̀ ń lọ tẹ́ bímọ? Ó ní because ìyàwó ńgbà tó bímọ ń jò ní charges hospital yẹn pọ̀. Èèlò gan wọn charge? Ó ní 50,000. 50 tí ò tówó tó fi ra data láàrin oṣù 3. Sẹ́yìn pé odidi ọmọ màá nì. Ibi ìfẹ́ bímọ, ìfẹ́ bímọ, ìfẹ́ bímọ, bóyá ọmọ ẹyọ kan tó yẹ pé yóò jẹ́ waladun salih yẹ ó tí bóyá o ti ṣe kú pa. Torí àwọn olùmọ̀ á sọ pé kágbéyàn bímọ 30 pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, àní sáláì rí ọ̀kan ṣoṣo nínú àwọn ọmọ tí ó jẹ́ waladun salihun yad'u lahu. Ìtumọ̀ wa waladin salihin yad'u lahu, ọmọ rere tí máa ń ṣàdúrà fún. Ọ̀dà ti ṣiṣẹ́ lórí ọmọ rere ń báyìí. Tọ́ ẹ pé tó bá ṣàdúrà fún wa, yóò bá wa lẹ́yìn ikú wa àti mà.
Torí ẹ̀ Islam ní kẹ́ bímọ. Tí n bá bímọ tó máa pọ̀, àwọn bọ̀ wá ṣùbà, ọmọ mẹ́jọ wọ́n tẹ̀lé mi. Bàbá ti Rabitatul Alam al-Islami ní Mẹ́kà, ẹnu wọn kò lórí wípé mo fòpin sọ́mọ bíbí haramu nínú ẹ̀sìn Islam. Bóyá nítorí èyí tí mo bí ọ̀pọ̀ àbí èyí tí mo bí ti pọ̀ tó, haramu nínú ẹ̀sìn Islam. Nítorí kìí kúkú ṣe gbogbo ìgbà tó bá lọ fẹ́ bímọ náà lọ́rọ̀ ọmọ bí. Ọlọ́run ni ó fún yàn lọ́mọ ńgbà ọba wù, Ọlọ́run ni ó fún yàn lọ́mọ tó bá fẹ́. Àmọ́ kémi fúnra ara mi ọ wá ń sọ pé mi ò fẹ́ bí màmá, mo fòpin sí i, mo dínà rẹ̀ bí kọkùnrin ó ní kó fún un lábẹ́rẹ́ kan tí àtọ̀ òun ò fi ní bí màmá, bí kóbìnrin náà sọ pé kí wọ́n yọ àpò bí òun sọnù, òun ò fẹ́ bí màmá, haramu nínú òfin Ọlọ́run. Islam ò farama. Ọ̀dà tó bá jẹ́ báwọn, Islam wa ó ní kẹ́ ẹ mójútó ọmọ bíbí o. Nínú àwọn ọ̀nà tá a fi máa mójútó pàǹbímà, nínú ọ̀nà tá a fi máa mójútó pàǹbímà tí ò ní jẹ́ pàwọ́ la gbégi dínà ara wa, tá à ní jẹ́ pàwọ́ la ṣera wa, òun náà ni tí ọkùnrin bá ń bá ìyàwó, nǹkan alákọ̀ọ́kọ́, tí ọkùnrin bá ń bá ìyàwó rẹ̀ lò, o gbọ́dọ̀ ṣàìdá sí ìyàwó rẹ̀ la, àyàfi tí ìyàwó rẹ̀ bá ní kó má dà sùn la. Mo rò pé sọ, o gbọ́dọ̀ ṣàìdá sí ìyàwó rẹ̀ la àfi pẹ̀lú yọ̀ǹda rẹ̀. Tó bá jẹ́ pé ìyàwó ló ní kó má dà sùn la, tí ìwọ náà sì gbà fún, a jẹ́ pé ìgbà náà lóòótọ́ ní dà o. Àmọ́ al-aslu ó ní pé gbogbo ìgbà tó o bá ti ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ kó dà sí la. Ètò túmọ̀ sí pé kò sí nínú nǹkan tí Islam tó ní kó o máa ṣe wípé kó o máa lo condom. Ala ńgbà tó jẹ́ pé ìyàwó rẹ̀ ń tí èsì ṣe pé HIV positive patient ni wà àti ìyàwó rẹ̀, torí pé ẹ̀tọ́ rẹ̀ ni kó dà sí lára. Tó ń bá ní má dà sí mi lára, lóòótọ́ ní dà sí lára. Sí pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó yín lẹ́ẹ̀la fojúsùn pé kẹ́ ẹ bímọ. Eléyìí ọjọ́ kan. Àmọ́ o kámọ̀ yìí kọ́ tọ̀ kẹ́ ẹ kọ̀ láti dà sí ìyàwó yín lára lópin ìgbà tí ọkọ àti ìyàwó bá ti jọ mà. Láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé wọ́n máa ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn, ò ní dà sí àwọn ìyàwó wọn lára, òde ni wọ́n dà sí, gbàtọ́ yẹ pọ́jọ yé wọn. Àwọn Yahudi máa ń bú àwọn sàhábà nígbà yẹn wípé àì máa dà sáwọn ìyàwó yín lára, ẹni tí ó dà sí ìyàwó rẹ̀ lára yẹn ń ti ń ṣe ẹni wọ́n ń pè ní wọ́ọ̀dùn saghir. Nǹkan míì tí Islam ní ká tún ṣe nítorí ká lè bá a mọ́ ká sì máa bímọ. Òun náà nígbà yẹn ọkùnrin o, ẹ gbọ́dọ̀ tẹra yín lọ́dà o. Ẹ lè jẹ́ni tí ń bímọ ní ìgbà tẹ́ ẹ bá tẹra yín lọ́dà. Anabi sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa láti tẹra wa lọ́dà. Ó wá nínú ẹgbàá wọ̀rọ̀ látọ̀dọ̀ Abdillah ibn àwọn jẹ́ni tí máa ń jagun pẹ̀lú anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà tá àti àwa wò pé ogun jíjà yìí ń ṣe lápẹ́ lórí rẹ̀ tí nǹkan kan ò sì ní dí wa lọ́nà láti máa kópa nínú kájagun lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, àfi kó jẹ́ pé àníyàwó. Torí tí a bá ti níyàwó, ìyàwó ó máa pín èrò èèyàn. Sallam ala nastakhsi, ẹ yóò àyọ̀ǹda fún wa ká tẹra wa lọ́dà bí, ẹ já fa ipa wa dànù. Ẹ mọ̀ pé tó bá ti dánrú ẹ̀ wò, ẹ kí ni ó tún dán mọ́mọ́, ìdí ọkàn máa lé ní kò ní dán mọ́. Subhanallah. Ẹ̀rí kó àwọn sàhábà wọn gbọ́n pípọ̀, wọ́n gbọ́n pípọ̀, àwọn máa béèrè kí wọ́n tó ṣe nǹkan yàtọ̀ sáwọn ọmọ onígbà an dhalik anábìlẹ̀ gbọ́dọ̀ dà o. Muttafaqun alayhi, al-imam al-Bukhari àti Muslim ló gbà wá. Ẹ dákun, kí ló dé tí wọ́n fi ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀? Torí kí wọ́n lè bí ma nì, torí kí wọ́n lè bí ma nì. Ìdùnnú ńlá wo ló tó kí wọ́n ní an Abdullahi ibn Abbas, wọ́n ní Hibru hadhihi al-umma, olùmọ̀nlánú àlùmọ̀ yìí. Àwa rí Abbas tó jẹ́ bàbá rẹ̀ jókòó, wọ́n á ní ọ̀dọ̀ Abdullahi wọ́n ti gbàdé sí wa. Inú bàbá ó dùn àbí òní dùn? Yóò dùn náà. Yàtọ̀ sí wọ́n tó ti fa ìpọn rẹ̀ dànù pé ọmọ tí n bá bí láyé yìí kò bá dàbí Ibn Abbas, ń bọ̀ lọ́tí wá rí ó kúkú rọ́ọ̀mà nígbà tó ọ̀sán náà kó o bí ma. Eléyìí jẹba àwọn. Bákan náà, àwọn olùmọ̀ẹ̀sìn Islam wọ́n ní kí ló dé tí wọ́n fi ní kí wọ́n má tẹ̀ra wọn lọ́dà? Wọ́n nítorí pé tí wọ́n bá fi lè tẹ̀ra wọn lọ́dà, wọn ò ní bímọ, á ń bọ̀sibọ́sí pàtì ẹ̀ sọ pé wọ́n bímọ yọ pọ̀. Tẹ́ ẹ̀ bá sì ti bímọ kẹ́ ẹ pọ̀, àpá wọn gbà láti má jẹni tí ò ní fọmọ sáyé. Ṣebí làwọn fi ń jẹ́ lórí Islam lónìí pẹ̀lú àánú Ọlọ́run. Táwọn bàbá kálukú wọ̀ bá bí wa ńkọ́, mùsùlùmí ó wà o, kì í ṣe pé wọn ò ní sí o, àmọ́ sí gbogbo wa yóò kún wa, àní kún wa. So àwọn ta ni wọn náà fẹ́ fi kún mùsùlùmí? Ta ni wọn náà fẹ́ jẹ́ sábàbí tó náà fi kún nọ́mbà mùsùlùmí? Fi sọ́njà àrọ̀, nítorí ẹni tí ó bá ti pọ̀ wọ́n lẹ̀ tó mẹ́ta, ẹ̀ ń pera yín 15. Ibi táyìn tí ń tàdí mẹ́yìn wọ́n ti palẹ̀ yín mọ́ torí pé ẹ pọ̀. Àmọ́ tẹ́ ẹ bá pọ̀, ẹ rí pẹ́lú ọmọ ba ọ̀tá yín. Ní ìsìn tó bá pẹ́ tó nǹkan táwọn èèyàn bá pọ̀ ní ìsìn lápèjúwe kápẹ́rù Kánò ní ìsìn. Kí wọ́n bá ń bú sàhábà nílẹ̀ Yorùbá yìí, só lè mú jẹ àbí ò lè mú jẹ? Yóò mú jẹ, yóò tún mú mi sí i. Kẹ́nìkan bá dánrú ẹ̀wò nílẹ̀ Haúsá, ṣé yóò mú jẹ? Eégún rẹ̀ ó dé èèyàn. Kọ́dà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá ń bì. Àwọn kan gbé hárí pé àwọn sọ̀hábà lókùtà àwọn máa bú. Kọ́dà kan tún sọ pé wọ́n sọ lálà sí ọ̀rọ̀ sí wọn. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, a'udhu billah. Ṣé ìjọba kan wà tí ó ṣe motive kan bí pé ẹ lọ mú ẹnìkan náà ń sọ̀rọ̀ rẹ̀ ń Kánò, wọ́n ti gbé báyìí, ń bẹ láti máa lé ìpalẹ̀mọ́ àtijẹ́jọ́. Ṣé ẹ mọ̀ pé àtìmọ́lé ìpalẹ̀mọ́ àtijẹ́jọ́ kò tí ì já tìmọ́lé òdodo, ìpalẹ̀mọ́ ni. Nínú àtìmọ́lé ìpalẹ̀mọ́ wọ́n wá ní kí wọ́n lọ yí ọpọlọ rẹ̀ wò, sóti ẹ̀ kọ́kọ́ gbádùn àbí ọ̀gbádùn. Ọ̀wá rẹ̀ ní ó rí Abu Lahab búmá, àbí òye wa, ó rí Abrahata, ó rí búmá, Firawuna ó rí búmá, Abubakar, Umar, Uthman, Ali radiyallahu anhum lọ́wọ́ akutọ́ ọmọ Abú sábú rẹ̀ rà ọ̀dájú pọ̀ gbádùn. Ẹni tó sọ̀rọ̀ rẹ̀ nísìn ń bẹ láhàámà. Tí ẹ mọ nǹkan tí ìjọba ń wò? Ìjọba ń wò pé táwọn èèyàn bá tú jáde nǹkan nù wípé ìwọ ìjọba yìí ó sì ń wọ ẹnìkan rẹ̀ ń bú àwọn sàhábì. Kí ni wọ́n wá tó ọlọ́njẹ́ àpọ̀ ara nǹkan tí máa ṣẹlẹ̀ nù. Torí pé ẹ̀yìn apọ̀ ló ń kà ojúmọ́ ní agbára nínú sálọ. Apọ̀ ló ń kà tí wọ́n bá jẹ́ mílíọ̀nù, eégún bẹ lára wa, wọ́n jẹ́ 10, ta ni ó múra? Apọ̀ ló ń kà ni, apọ̀ ló ń kà yóò ti sọ yín dìtàn tó ń tẹ́gùn rọ yín. Wàláhì wọ́n dáàbò wọn tí wọ́n pe kí ni jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ múra tá à ń bá ń wá ìlọsíwájú fẹ̀sìn Islam. Tí ó ń ka mùsùlùmí bá pọ̀, wàláhì ẹni tí ó tiẹ̀ sọ̀sọ́kúsọ sí Islam gan múra. Ìjọba gan kìí ṣe torí pé ó fẹ́ràn Islam o, ẹ má dàlúrú máa ń lórí ni tí a dúró àwọn pọ̀ nínú Islam, pàápàá lágbọn Kánò láìláì òǹbídà lè pọ̀ o. Òǹbídà náà kò ní gbà fún bú sàbí. Akramakumullah. Eléyìí túmọ̀ sí pé tí ẹ bá fi lè pọ̀ ló ń kà, nítorí dájú ni pé ẹnìkan ò sínú kèfèrí tó lè kọyán yín kéré, kò sínú kèfèrí tó lè kọyán yín kéré. Àníìsín ẹ Yorùbá yìí náà ni Lẹ́kìtì State lágbọ́n bì kan, ó ní wàláhì tó ń bá mọ̀ wá wò ní pé kí ni ṣe àwọn ọ̀gbọ́n gba Ìsìláàmù rí ni ọlọ́yọ̀ lẹ́nu. Ẹ dákun, ṣé Sókótó lọ́sọ̀pọ̀ máa ti ń jẹ́ sọ̀láàtì? Ẹ mọ̀ pé ní ìsìta bá pé mọ́ṣáláṣí ni Gbogbo títì tó wọ bí lọ́tún lósì níwájú. Tó ọlọ́njẹ́ àpọ̀, ọlọ́njẹ́ àpọ̀. Ẹ rí i pé àwọn bàbá bàbá láyé jọ fẹ́ kọ́ mọ́sálásí jùmọ̀ à ń lu Yorùbá yìí. Mọ́sálásí lè nílẹ̀ tí ó tóbi. Àwọn bàbá ẹ mú ó ti tó báyìí lẹ́ mélòó ni wá. Ẹ rí i pé ń ṣe wá dòní. Ẹ̀já àwọn ọmọ akọ kó tóbi. Insha Allah Ọlọ́run mú àwọn mùsùlùmí wa. A rí i pé láṣẹ àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam wọ́n ní èèwọ̀ ní ìgbésẹ̀ ẹlẹ́kẹrin, gbogbo tí ó bá ti ní déèyàn ọ̀rọ̀ ọmọ bí àbí tí ó mú kọ́ ọmọ téèyàn ó bí kó kéré, wọ́n là gbọ́dọ̀ lò. Gbogbo ọ̀nà yóò wò lè gbà wá, a gbọ́dọ̀ lò. Wọ́n ní kinní kan wà téèyàn bá ti mú kódà bí yẹn bóbìnrin lò nígbàgbà kó sì má dà kò ní. Tá a bá fi lè sẹ́yìn, ó ti takò ní Ànábì sallallahu alaihi wasallam tó ní ká ṣe. Bóòlù ó ṣe sẹ́yìn, tá ló máa nábì ọ̀pọ̀ eléyìí sẹ́yún, eléyìí sẹ́yún, eléyìí sẹ́yún, bóòlù àlùmọ̀ sì fẹ́ pọ̀. Ẹ sì mọ̀ pé gbogbo ẹni tí ń sẹ́yún gan mọ̀ pọ̀ daràn ló. Hospital tí ń bá ń bá wọn sẹ́yún kò ní kọ́ sínú àwọn nǹkan tí ń ṣe lọ́sibítù yín pé a tún lè bá yín sẹ́yún o. Nǹkan tí wọ́n kàn kọ́ ni pé scanning machine wà o fáwọn olóyún o, àmọ́ bá yín tọ́jú oyún títí tẹ́ fi bí lọ́mọ o. Àmọ́ tẹ́ bá fẹ́ terminate ẹ̀, à ń ṣiṣẹ́ náà, ẹnìkan àjẹsọ̀rọ̀ ẹ̀. Tọrọ daràn náà ti mara rẹ̀ lọ́daràn. Bákan náà, a rí i pé àwọn ọmọ tí wọ́n lóyún wọn sínú àsìkò kan ń bẹ tọ́mọ ó dẹni tí wọ́n ti fẹ́mi sí lára ní kété tọ́mọ bá ti pọ̀ mọ́ oṣù 4. Àwọn olùmẹ̀sìn Islam ẹnu gbogbo wọn kò lórí wípé tí oyún bá ti pósù 4, haramu ni kí wọ́n da oyún yẹn nù, haramu ni kí wọ́n ṣẹ́ oyún yẹn, nítorí pé gbogbo oyún tẹ́ ẹ bá ṣẹ́ lẹ́yìn ìgbà tóyún ti pósù 4, ẹ ti pa ọmọ tó wà nù o. Ọlọ́run sì lẹ́ẹ̀ gbọ́dọ̀ pààyàn. Ẹ ti pa ọmọ tó wà nù, Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ pààyàn. Kódà tá a bá wo ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ nípa pé ẹ gbọ́dọ̀ ṣẹ́yún oṣù 4 lọ síwájú, ọ̀rọ̀ yẹn ń tọ́ka sí pé kò bá jẹ́ pé ewu ń bẹ nínú kóyún yẹn ṣẹ́kù àbí kò séwu ń bẹ lórí ìsẹ̀mí ìyá yẹn. Àwọn olùmọ̀ sọ pé wọn ò gbọ́dọ̀ ṣẹ́. Apá kan nínú wọn bí àwọn olùmọ̀ àwọn Hanafiya, àwọn làwọn sọ pé tóyún bá ti pósù 4 jù bẹ́ẹ̀ lọ, tó bá hàn pé oyún yìí lè hàn ìyá lè mà, ká bà oyún yẹn jẹ́ nítorí kí ìyá ó lè bá a yè, ó sàn ju ká máa wo ìyá àràn kó kú kóyún inú rẹ̀ náà tún kú máa lọ. Wọ́n nítorí pé ìgbésí ayé ìyá ó ti dájú, ẹ̀mí rẹ̀ ó dájú, ẹ̀mí tọ́mọ ó dájú. Báwo la ṣe lè wá ba ẹ̀mí tó dájú jẹ́ lórí ẹ̀mí tí ò tí ì dájú? Ṣùgbọ́n àwọn olùmọ̀ yòókù àwọn sọ pé rárá, a gbọ́dọ̀ do oyún nù tó bá ti kóṣù 4 jù bẹ́ẹ̀ lọ. Torí pé ńgbà yẹn a fẹ́ pa ẹ̀mí ni, Ọlọ́run sì là gbọ́dọ̀ pa ẹ̀mí. Tó yín ọba tí wàá kóṣù 4 ńkọ́, sáà lè dànù àbá lè dànù? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn olùmọ̀ nípa ṣẹ̀ríà sọ. Kódà nínú madhhabu ẹyọ kan, ó ń bẹ nínú ẹ̀hún tó ń pé tí ó bá ti kóṣù 4 a lè dànù, kò bá léwu kò bá má léwu lórí ìsẹ̀mí obìnrin a lè dànù. Àwọn kan sì ń bẹ nínú wọn tó sọ pé kò tọ́ rárá rárá ipe ká dànù, nítorí pé ntọ́lọ́ wọn bọ́ tara rẹ̀ sẹ̀mí èèyàn nu, kódà kó máa bẹ nípò àtọ̀ a gbọ́dọ̀ dànù. Báyìí ni àwọn olùmẹ̀sìn Islam sọ. Ṣùgbọ́n àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam láyé tiwa tá a wà lónìí, àwọn sọ yìí pé kò tọ́ o ká da oyún nù, kódà kó jẹ́ pé wọn ò tí ì fẹ́ mi sí lára. Wọ́n ní kò tọ́ ká da oyún nù, kódà kó ṣe pé wọn ò tí ì fẹ́ mi sí lára, nítorí pé oyún yẹn tẹ́ ẹ bá fi lè dànù, ẹ ti ṣe sábàbí láti da nǹkan kan nù eléyìí tó ṣe pọ́lọ́wọ́n ọba ó ti ń tara rẹ̀ ṣẹ̀dá.
Ṣíṣe bẹ́ẹ̀ kún má èèwọ̀ ni. Àyàfi tí àwọn olùmọ̀ nípa ìtọ́jú aláàárẹ̀, ó kéré jù àwọn méjì tí wọ́n jẹ́ mùsùlùmí tó ṣe é fi ọkàn tán, tí wọ́n bá fi yé wa dájú pé tóyún yìí tá a bá fi sílẹ̀ tí máa ń lọ bẹ́ẹ̀, ó lè ṣe sábàbí ìpalára fún ìsẹ̀mí ìyá yìí, èyí tí wọ́n ti fẹ́ mi sí lára nù, ìgbà náà la tó lè gbà pọ́n dànù. Ọwọ́ á ní ha, what a mistake, ọmọ oṣù 3 láti wá lóyún léyìí. Ẹnikẹ́ni ọmọ oṣù 3 tá a bá bí eléyìí, ìjọ mélòó ni ó fi jọ yìí lọ? Ọmọ oṣù 3, ìjọ mélòó ni ó fi jọ ọmọ tuntun lọ? 9 plus 3 naam 12. Ọdún kan, ọdún kan náà kéré. Wọ́n ní à bóun ni ó ṣe sẹ̀mí, ọwọ́ lọ́n lọ́wà, bóun làwọn náà ṣe sẹ̀mí. Ọmọ sì kọ́ lóyún lọ́mọ oṣù 8, ọlọ́mọ yìí kéré pọ̀, ẹ lọ terminate ẹ̀. Terminate kìnnì? Ẹ gbọ́dọ̀ terminate ẹ o. Torí ẹ àwọn olùmọ̀ lónìí wọ́n sọ pé gbogbo pélé yòówù ọmọ lè wà nínú ìyá rẹ̀, kódà kó sì pé wọn ò tí ì fẹ́mi sí lára, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà ká gbà pé kí wọ́n doyún yẹn nù. Àyàfi tó bá jẹ́ pé ìgbà tó sì ṣẹ̀ṣẹ̀ wà lógójì ọjọ́ àkọ́kọ́ iná la rí i pé sísẹ́kù rẹ̀ nínú ìyá rẹ̀ léwu. Àwọn ẹni tó sì ṣe fọkàntán méjì nínú àwọn medical doctors wọ́n fi dá wa lójú pé tí wọ́n bá terminate rẹ̀, ó lè ṣe ìpalára fún ìyá yìí. Ìgbà náà ni wọ́n tó gbà pípé kí wọ́n terminate rẹ̀. Lẹ́yìn eléyìí, ǹjọ́ wa yẹ ká ṣe family planning? Ọ̀tọ̀ ni mi ń fẹ́ bímọ rárá, àbí mo fẹ́ fòpin sọ́mọ bíbí, èyí tí mo ti bí ti tó, n sì fẹ́ bí kankan mọ́. Ọ̀tọ̀ ní ìfètò sọ́mọ bíbí. Fífi ètò sọ́mọ bíbí, òun náà ní kóbìnrin ó sọ pé bóun ti ṣe ń bímọ léraléra yìí, tó ẹ pé gbogbo ọdọọdún iná ló ń bímọ, kò fẹ́ máa ron lọ́rùn, àlàáfíà òun fẹ́ máa di fíafíà, òun kàn lè máa rìn lọ kó yìí ọkọ̀ òun, kóun ẹ̀dẹni tó ṣubú, kóun bára òun lé wòsàn. Àbí gbogbo ìgbà tó ń bá ti bímọ, CS náà ló máa fi bímọ, kò rọrùn kò rọgbọ, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní máa bá dé. Ṣé òun sì lè máa bá lọ bẹ́ẹ̀? Àbí nítorí àwọn nǹkan míì tó bá jẹ́ pé àwọn ẹni tó jẹ́ olùtọ́jú aláàárẹ̀ tí wọ́n jẹ́ medical doctor, tí wọ́n jẹ́ olódodo, tí wọ́n jẹ́ ẹni tí kìí parọ́, tí wọ́n kìí ṣèjàmbá, wọn náà bá ṣe nàṣíhà fún ọkọ àtìyàwó wípé kí wọ́n fi ètò sọ́mọ bíbí nítorí àlàáfíà ìyàwó rẹ̀ eléyìí tó fẹ́ máa ṣe fíafíà, látàrí pé obìnrin yìí jẹ́ bímabíma, ọmọ ti pọ̀, bí àlàáfíà rẹ̀ ṣe wá ń ṣe nísìn tí ìyá fẹ́ ya fòníkúfọ̀láǹde náà fi wá dá wọn márùn bí ẹ rọra fi àlàfo sí mímáa lóyún obìnrin yìí lẹ́yìn eléyìí, kò sí wàhálà, pàápàá jùlọ tó bá pé mùsùlùmí bá ní medical doctor tí ń ṣe nàṣíhà yìí fún wa, a ti mọ̀ pé kì í ṣọ̀tá wa. A lè lo eléyẹn ní ìdí kan eléyìí tí ṣẹ̀rí àfaramọ́ láti fi àlàfo sí oyún tóbìnrin yìí ó máa ní lẹ́yìn rẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí àwọn apá kan nínú àwọn èèyàn tí ṣe máa ronú ni pé òṣì ń bá wa fara fínra, àti pé owó tí ń wọlé tá a bá wò sí bí ọmọ ti ṣe fẹ́ máa pọ̀ yìí, ọjọ́ òde tá à ní rọ́wọ́ mú fi bẹnu o, gẹ́gẹ́ bí èrò àwọn kèfèrí. Ẹlòmíì ọmọ sọ pé ọmọ mi àtìyàwó èmi àtìyàwó mi adi méjì, àwọn ọmọ méjì tá a sì ní adi mẹ́rin, ajá wa ó sì karùn. So owó yìí bá ti ṣe máa pín lóṣooṣù, iye tíyàwó àtọkọ ọ̀nà, iye tá a ná lọ́mọdé méjèèjì lórí, iye tá a ná lájá lórí.
A lè jẹ́ kí nǹkan mi ò kún wa o. Eléyìí ọ̀tọ̀ nínú ẹ̀sìn Islam, nítorí pé àwọn ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, èrò ayé ojú dúdú, èrò àwọn kèfèrí òní ń bá wọn jà. Ìsìláàmù sì ti kọ eléyìí fún wa ní kíkọ̀ jálẹ̀. Ọlọ́run ní wala taqtulu awladakum khashyata imlaq nahnu narzuqukum wa iyyahum. Ẹ má pa àwọn ọmọ yín nítorí òṣì tẹ́ ń bẹ̀rù. Àwa láàrọ̀ ẹ̀yin lọ́rọ̀, àwa láàrọ̀ àwọn ọmọ yín lọ́rọ̀. Pàápàá jùlọ gbà tó ṣe pé mùsùlùmí làwa, àwa gbàgbọ́ wípé gbogbo ọmọ pátá wálé ayé pẹ̀lú àrísìkì rẹ̀ ni. Gbogbo ọmọ pátá wálé ayé pẹ̀lú àrísìkì rẹ̀ ni. Kódà ẹ̀mí tó ní kálukú wa bá wọlé ayé ni pé ẹnìkan ò ní rówó mi gbà.